Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé ẹjọ́ gíga ti pa á láṣẹ fún Nnamdi Kanu láti ṣí ìwé ààbò fún ara rẹ̀ lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Aliko Dangote ni ó ti sọ di mímọ̀ pé òun ti ní èròǹgbà láti ta ìdá 10 níbi ibùdó ìfọpo rẹ̀. Ẹgbẹ́ àwọn ASUU ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀kan lára àwọn ohun tí àwọn béèrè fún lọ́dọ̀ ìjọba ló ti wá sí ìmúṣẹ. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Rabiu Musa Kwankwaso, òun ni ó ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn ni wọ́n yóò jẹ iyán wọn níṣu ní ọdún 2027. Ọkọ̀ akẹ́rù kan ló ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́jọ ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti sọ di mímọ̀ pé Victor Osimhen ní atamátàsé ọwọ́ iwájú èyí tó dájú lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti pa láṣẹ fún ajìjàgbara ti Biafra, ìyẹn Nnamdi Kanu, láti ṣí ìwé ààbò lórí àwọn ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n fi kàn án, tí wọ́n sì fún ní wákàtí 24 láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Adájọ́ àgbà James Ọmọ́tọ̀ṣọ́ òun ni ó ṣe ìdájọ́ yìí nígbà tí wọ́n ṣí ìwé ẹ̀sùn tuntun fún Nnamdi Kanu ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé tó bá kùnà láti ṣe eléyìí, wọn kò ní bojú àánú wò ó nípasẹ̀ ìlànà òfin. Adájọ́ náà ṣe ìpinnu yìí lẹ́yìn tí Nnamdi Kanu pè fún ìgbésẹ̀ yìí wípé òun nílò oṣù 3 láti tún ìjókòó rẹ̀ jókòó lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, adájọ́ náà fi rán létí wípé kò sóhun tí ó jọ látàrí pé ẹjọ́ náà ti gbìnàyà, kò sì sí àǹfààní láti dẹsẹ̀ dúró lórí ẹjọ́ náà gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe ti pè fún. Gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe ti wá sọ di mímọ̀ sí iwájú níbi tí ó ti ń fi oríṣiríṣi ẹ̀sùn kan àwọn ẹni tí ń ṣe aṣojú ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí wọn kò gba ẹ̀jẹ̀ wọn àbí ìtọ̀ òun tí wọ́n lè fi ṣe iṣẹ́ àyẹ̀wò kí wọ́n tó máa mú àwọn èsì kan wá, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ìwà màdàrú nínú. Aliko Dangote ni ó ti sọ di mímọ̀ wípé òun ti ní lọ́kàn láti kéde rẹ̀ wípé òun fẹ́ ta ìdá 5 sí ìdá 10 níbi ibùdó ìfọpo rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun yóò máa ṣe eléyìí lórí ọjà pàṣípààrọ̀ kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí yóò wáyé láàrin ọdún kan. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ níbẹ̀ ni Aliko Dangote ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí yóò lọ ní ìbámu èyí tí àwọn ti gbé fún ibùdó tí ìpèsè ohun èlò ìkọ́lé, sìmẹ́ǹtì àti ti ṣúgà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ò fẹ́ dáná gbogbo àwọn owó yìí nìkan, bẹ́ẹ̀ náà ni àwọn fẹ́ jẹ́ kí àwọn ènìyàn jẹ àǹfààní lábẹ́ ètò náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ibùdó ìfọpo náà ní ìdàgbàsókè rẹ̀ ti ń lọ sókè tí àwọn ènìyàn sì ti ń bá àwọn dòwò pọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún jẹ́ kí àwọn ènìyàn ní ìfọ̀kànbalẹ̀ lórí ibùdó ìfọpo náà, á tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti parí àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí àwọn ṣe ní orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí Aliko Dangote ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló mẹ́nu bà ìdá okòwò èyí tí iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC ní nípa ti ibùdó ìfọpo rẹ̀. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga, ẹgbẹ́ ASUU, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀kan lára nǹkan tí àwọn fi gùn lé iṣẹ́ Ìwọ́de àti ìyanṣẹ́lódì ni ó ti ń di wípé ó ti wá sí ìmúṣẹ. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Chris Piwuna, òun ni ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi tí ó ti ń dáhùn àwọn ìbéèrè kan lórí ètò kan. Piwuna ṣe àlàyé wípé ọ̀kan gbòógì àwọn ohun tí àwọn ń jà fún òun ni láti jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí tí wọ́n rò nípa ti àwọn ohun tí ó ń dùn àwọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gẹ́gẹ́ bí ẹgbẹ́, àwọn gbàgbọ́ wípé ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ gbọ́ náà ni pé kí àwọn gùn lé ìwọ́de àbí ìyanṣẹ́lódì oníkìlọ̀ láti lè fa ojú wọn mọ́ra sí apá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni ìjọba àpapọ̀ sì ti ṣe tí wọ́n sì ti ń bá àwọn sọ̀rọ̀ lórí gbogbo èyí tí ó jẹ́ ẹ̀dùn ọkàn àwọn. Piwuna wá ṣe àpèjúwe ìpàdé èyí tí wọ́n ṣe kẹ́yìn pẹ̀lú ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí èyí tí ó so èso rere, tí àwọn aṣojú ìjọba sì ṣe ìlérí ní pé gbogbo àwọn ohun tí ó jẹ́ ẹ̀tọ́ wọn ni wọn yóò wá ojútùú sí. Adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kano, ìyẹn Rabiu Musa Kwankwaso, òun ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi inú ẹgbẹ́ náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ńbẹ̀ ló ti pagi ìkìlọ̀ fún wọn wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni yóò léwu púpọ̀ fún wọn lọ́jọ́ iwájú, pàápàá jùlọ níbi ètò ìdìbò ọdún 2027. Rabiu Musa Kwankwaso, ẹni tí ó ń sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún, ibi tí ó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn gbogbo ayẹyẹ yìí, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n finú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ ni wọn kò mọ ohun tí wọ́n ṣe ní àsìkò yìí, wípé ó di ìgbà tí ó bá di ọdún 2027 kí wọ́n tó mọ àwọn ohun tí wọ́n ń ṣe nígbà tí wọ́n á máa jẹ iyán wọn níṣu. Gẹ́gẹ́ bí Rabiu Musa Kwankwaso ti ṣe wá sọ di mímọ̀ wípé òun kò ní àwọ̀ kankan pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kano, ìyẹn Kabir Yusuf, nípasẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ó ní àwọn ènìyàn tí wọ́n fẹ́ jẹ́ kí wàhálà wáyé láàárín àwọn méjèèjì ni wọ́n fa gbogbo àwọn nǹkan wọ̀nyí síta. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ènìyàn mẹ́jọ tó fi mọ́ ọkùnrin márùn-ún, obìnrin méjì, ọmọdékùnrin ẹyọ kan ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lójúnà Àkùngbá sí Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe olórí fún ẹ̀ṣọ́ ààbò ojú pópó FRSC ní ìpínlẹ̀ Ondo ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé ní nǹkan bí aago 7:30 alẹ́ lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí ọkọ̀ tó kún fún ẹrù ti pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ tí ó sì mórí lọ síbi tí àwọn ènìyàn wà. Wọ́n sọ eléyìí di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó ní pé kí wọ́n máa ṣe jẹ́jẹ́ lójú pópó, pàápàá jùlọ lásìkò oṣù bàbàbà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ẹnìkan tí ó ṣojú wọn kúrò ni wọ́n sọ di mímọ̀ wípé ìjánu ọkọ̀ tí ó bọ́ lára ọkọ̀ yìí òun ló ṣokùnfà ìjàmbá náà. Alukoro fún àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí Adékúnlé Ajásin, Mọ́sádolúwa Ajídàgbà, sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ èyí tí ó bá wọn lọ́kàn jẹ́ púpọ̀, tí ó sì ṣe àlàyé wípé àtìkàrẹ́ ni ọkọ̀ náà ti ń bọ̀ kí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ wípé kí wọ́n lọ fọkàn balẹ̀, ní pé kí wọ́n sì jìnnà sí àwọn ojú ọ̀nà tó jẹ́ ti márosẹ̀. Nínú àtẹ̀jáde tí alága ìjọba ìbílẹ̀ náà fi léde ni ó ti bá àwọn ènìyàn dárò nítorí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ó ṣèlérí pé òun yóò kàn sí àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti wá nǹkan ṣe sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray ti ṣe àpèjúwe gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè àgbáńláyé lọ́wọ́ iwájú. Victor Osimhen, ẹni tí ó ń dábí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí, tí ó sì gbá góòlù mẹ́ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bodo Glimt Ní àná òde yìí níbi ìdíje UEFA Champions League, Victor Osimhen, ẹni tí ó gba góòlù àkọ́kọ́ wọlé lẹ́yìn ìṣẹ́jú 3 kó tó di wípé ó fi ẹlẹ́ẹ̀kejì lé níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń fi èsì sí àwọn ohun tí Victor Osimhen ṣe lórí pápá ni wọ́n ti kọ sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn wípé Victor Osimhen ló jẹ́ àtamátàsé ọwọ́ iwájú ńlá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, eré kàbìtì.
Audio Jungle.